A kú dédé àsìkò yìí, yóò dára fún wa lágbára Ọlọ́run. Ìròyìn fẹ́lifẹ́li náà ló dé sí ojú ìwòran yín láti lè ṣẹ̀wà Ìròyìn Fẹ́lifẹ́li Online TV. Fúnmi Adénúgà ní oníròyìn. Kó tó di pé ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wa fún ti tòní, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn náà, ká paradà, à ń bọ̀ wá.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ ilẹ̀ wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí ló ṣe ìpàdé alátìlẹ̀kùnmọ́rí kan pẹ̀lú ọ̀gá àgbà fún ètò ààbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà, eyín General Olúfẹ́mi Olúyìdé, àti ọ̀gá àgbà ológun fún ètò ààbò ní orílẹ̀-èdè France, eyín General eléyìí tí wọ́n jọ ṣe ìpàdé nínú ilé agbára nílùú Àbújá. Gẹ́gẹ́ bí àwọn ènìyàn kan èyí tó súnmọ́ ààrẹ tí wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún tó àwọn oníròyìn létí ṣe é lálàyé wípé ìpàdé náà òun ló dá fìrìgbàgbó lórí bí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà yóò ṣe fẹsẹ̀ múlẹ̀ àti ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Faransé tòun ti Nàìjíríà tí wọn yóò ṣe gbógun ti àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀, wọ́n ní ìpàdé kan ti wá síwájú kó tó di pé ààrẹ ṣe ìpàdé pẹ̀lú ọ̀gá àgbà ológun fún ètò ààbò àti ní orílẹ̀-èdè Faransé lọ́hùn-ún. Ìpàdé onípàjáwìrì náà ńlá ti rí àwọn lọ́gàálọ́gàá ní ẹ̀ka ètò ààbò gbogbo èyí tí wọ́n ṣe pẹ̀lú ààrẹ Bọ́lá Tinubu lórí ikú ọ̀kan nínú àwọn ọ̀gá ológun àti ọmọ ogun mẹ́fà èyí tí àwọn oníṣẹ́ ibi tí wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ Borno ní ọjọ́ Àìkú èyí tó kọjá. Nínú àwọn tó wà níbi ìpàdé ọ̀hún ńlá ti rí ọ̀gá àgbà fún ètò ààbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà, eyín Chief of Defence Staff, bákan náà ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun ti ikọ̀ orí ilẹ̀, ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun ti ojú omi, ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun ikọ̀ òfurufú. Bákan náà ńlá ti rí ọ̀gá àgbà fún ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ àti ọ̀gá àgbà èyí tó ń ṣe ìwádìí ìwà ọ̀daràn tó fi mọ́ ọ̀gá yányán fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn wọ̀nyí ni wọ́n sọ wípé wọ́n wà níbi ìpàdé ọ̀hún láti fi oríkorí fi kùnlukùn kí wọ́n wo ọ̀nà àbáyọ sí ètò ààbò èyí tó mẹ́hẹ lórílẹ̀-èdè yìí àtọ̀nà tí wọ́n yóò gbà láti kán egungun ẹ̀yìn àwọn agbésùmọ̀mí èyí tí wọ́n ń ṣọṣẹ́ bí ejò àgékù lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí í ṣe alága fún ẹgbẹ́ òṣèlú African Democratic Congress nílẹ̀ wa Nàìjíríà, Sẹ́nẹ́tọ̀ David Mark ti sọ wípé ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC kò ní tẹríba fún ẹnikẹ́ni yòówù tó bá ń gbé ogun tì í láti ẹ̀yìn pé kí ẹgbẹ́ òṣèlú náà kówókówó ó, nítorí wípé ẹgbẹ́ òṣèlú ADC, ẹgbẹ́ òṣèlú èyí tó fi igun mẹ́rin tó fi dúró, tó sì jẹ́ wípé orí àpáta báyìí ni wọ́n kọ́lé àwọn sí, yàtọ̀ sí àwọn tí wọ́n kọ́ tiwọn sórí ilẹ̀ tí iyanrìn yóò lè gbé lọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ti jáde lẹ́nu David Mark níbi ìpàdé àpérò gbogbogbò ti ẹgbẹ́ òṣèlú náà èyí tó wáyé ní ọjọ́ Ìṣẹ́gun nílùú Àbújá, níbi tá a ti rí àwọn ọmọ ẹgbẹ́ náà tó kópa níbi ìpàdé ọ̀hún èyí tí wọ́n pè ní èdè òyìnbó National Convention, èyí tó jẹ́ wípé wọ́n lé ní 3,000 àwọn tó kópa níbi ètò ọ̀hún láti yan àwọn adarí tuntun tí yóò máa tukọ̀ ẹgbẹ́ òṣèlú náà tí yóò sì kó wọn já dé èbúté ògo nínú ètò ìbò ọdún 2027. David Mark tẹnubọ̀rọ̀, ó ní ọ̀pọ̀lọpọ̀ ogun ni wọ́n ti gbé dìde láti lè rí wípé ẹgbẹ́ òṣèlú ADC ó wó lulẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ iná wàhálà ni wọ́n ń dá sínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún látọwọ́ àwọn tí wọ́n ń tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ yìí, èyí hùn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC.
Ó ní ṣùgbọ́n èyí ń awí tolúwa làṣẹ. Ó ní ntọ́lọ́run bá mọ̀ sí òun náà ní ẹgbẹ́ òṣèlú ADC. Ó ní gbogbo làlàkùkù fẹ̀fẹ̀ àwọn tí wọ́n ń gbógun tì kò lè wò ó. Ó ní irọ́ lásán ni o, nítorí wípé àwọn ti fi ti Olúwa síwájú ohun gbogbo, tí wọ́n sì gbàgbọ́ wípé ẹgbẹ́ òṣèlú ọ̀hún ni yóò ṣe àṣeyọrí nínú ètò ìbò ọdún 2027. David Mark wá rọ àwọn ọmọ ẹgbẹ́ àti àwọn olóyè tuntun tí wọ́n ṣẹ̀yàn wípé kí wọ́n dira wọn mú, kí wọ́n ṣera wọn lóṣùṣù ọwọ̀, bẹ́ẹ̀ sì rèé kí wọ́n rí wípé aṣọ ìdọ̀tí wọn wọn ò fọ́ ní ìta gbangba níbi tí wọn yóò ti fi wọ́n ṣẹ̀ sí, wípé bá a bá rẹ́ni tó bá ṣẹra wọn, kí wọ́n pera wọn sí àkíyèsí, kí wọ́n sì yanjú gbogbo nǹkan bí ìtùbí ìnùbí. Lákòótán, David Mark dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún èyí tó dúró ṣin, tí wọ́n sì rí dájú wípé òtítọ́ wọn èyí ni wọ́n fi sílẹ̀ láti lè jẹ́ kí ẹgbẹ́ òṣèlú ọ̀hún kó lékè, pẹ̀lú wípé kí wọ́n ṣiṣẹ́ fọwọ́sowọ́pọ̀ kí wọ́n lè ríbi tó dá dúró sí o lọ́dún 2027. Ẹ̀wẹ̀, ṣé Yorùbá bọ̀ wọ́n ní ọlọ́tọ̀ tó ní tòun ọ̀tọ̀ èyí ló fi kọ́lé rẹ̀ sí ọ̀tọ̀ gédéǹgbé o. Òtítọ́ ọ̀rọ̀ ọ̀kan báyìí ni irọ́ nìkan ní máa ń yàtọ̀. Ẹni tóun náà jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, Ọ̀gbẹ́ni Buba Galadima sọ wípé iná ọ̀tẹ̀ èyí tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress lábẹ́ ààrẹ Bọ́lá Tinubu tí wọ́n ń dá, ó ní irọ́ lásán èké ni wọ́n ń ṣe. Ó ní lọ́dún 2027 kò sẹ́ni tí ó mọ̀ wípé òkú èyí tí wọ́n gbé pamọ́ sínú ilé ìgbókùúsí tí wọ́n bá gbé yóò dìbò tí ó sì jáwé olúborí, tí yóò fi ẹ̀yìn Bọ́lá Tinubu, tí yóò fi ẹ̀yìn rẹ̀ tí yóò fi kanlẹ̀ lọ́dún 2027, bèlèǹtàsé ènìyàn gidi. Galadima èyí tó sọ̀rọ̀ yìí níbi ìparí ètò tí ẹgbẹ́ òṣèlú ADC èyí tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí nílùú Àbújá, níbi ìpàdé àpérò gbogbogbò tí ẹgbẹ́ òṣèlú náà ṣe lálàyé wípé gbogbo ọgbọ́n ète àti ọgbọ́n kówó kó dàrú etí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ń gbé òun gbogbo ẹ̀ pátá ni wọ́n rí tí wọ́n sì mọ̀. Ó ní ṣùgbọ́n Ọlọ́run Ọba òun ló wà nínú ẹgbẹ́ òṣèlú ADC, òun ló mú wọn dúró símú tí wọn ò faragún, bẹ́ẹ̀ sì rèé tí wọn ò dàwó lulẹ̀. Ó ní ààrẹ Tinubu ti já àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kulẹ̀, ó ti já wọn nítànmọ́, ó sì ti kọjú wọn sí òòrùn alẹ́. Nípa ìdí èyí, òkú ó lè já ewé lúborí tí ó fi ẹ̀yìn Bọ́lá Tinubu tí ó fi kanlẹ̀. Ó ní gbogbo ọ̀nà tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ń gbé láti lè rí wípé àwọn ẹgbẹ́ òṣèlú alátakò gbogbo wọ́n tì wọ́n lulẹ̀ bí ẹgbẹ́ òṣèlú PDP, SDP, NNPP, Labour Party, ADC. Ó ní gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú wọ̀nyí ní ẹgbẹ́ òṣèlú APC àti Tinubu ni wọ́n ń gbìyànjú láti wó, ṣùgbọ́n tí Ọlọ́run kò fún wọn ṣe, látàrí pé Tinubu ti kùnà láti lè mú ìlérí rẹ̀ ṣẹ fáwọn ọmọ Nàìjíríà. Galadima ní òkú lásánlàsàn ó lè jẹ́ olúborí tí wọ́n bá gbé kúrò nínú pósí èyí tí wọ́n gbé sí, tí yóò sì fi ẹ̀yìn Tinubu nalẹ̀ nínú ètò ìbò ọdún 2027. Ìdí rèé tí Tinubu ṣe ń sá gbogbo eré. Ó ní ṣùgbọ́n aṣọ ò bọ́mọ́yẹmọ́ o, ọmọ ẹ̀yẹ ẹgbẹ́ òṣèlú APC ó ti rìn wò wọjà, ẹgbẹ́ òṣèlú ADC ni yóò já ewé olúborí. Agbẹnusọ fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, eyín Adéolú Adeleke, ti bọ́ sí ìta gbangba o láti wáá pe Débọ̀ Ògúndòyìn tí í ṣe agbẹnusọ fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ yìí láti wáá pè é lẹ́jọ́ wípé àwọn ẹ̀sùn àti ọ̀rọ̀ kan èyí tó ń sọ jáde lẹ́nu wípé àwọn ènìyàn kan wọ́n fún òun lówó kọ́bẹ́ owó ẹ̀yìn, wípé kí wọ́n gbìmọ̀ kí wọ́n pàdé pọ̀ pẹ̀lú àwọn aṣòfin akẹgbẹ́ rẹ̀ láti yọ gómìnà Ṣèyí Mákindé kúrò lórí ipò. Gẹ́gẹ́ bí Adeleke ti sọ, ó ní ọ̀rọ̀ tí Ògúndòyìn sọ yìí, irọ́ ló wà ńbẹ̀, ojú àti ọ̀nà láti wá ojú rere Ṣèyí Mákindé ń lọ̀rọ̀ náà. Gẹ́gẹ́ bí Adeleke bó ti sọ ọ̀rọ̀ ọ̀hún, ó ní gbogbo ọ̀rọ̀ èyí tí Ògúndòyìn sọ, Ògúndòyìn tí í ṣe agbẹnusọ fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ yìí, ó ní irọ́ ló wà ńbẹ̀. Ó ní ọ̀rọ̀ láti da ìrìn àjò òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ rú àti ohun tí ó jẹ Èyí tó ń wá kiri ló mú láti sọ irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó ní tó bá jẹ́ wípé lótìtọ́ àti lódodo ń làwọn ènìyàn kan fún Ògúndòyìn lówó tàbí wọ́n pè wípé àwọn yóò fún ní owó àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan mèremère tó bá lè yọ Ṣèyí Mákindé kúrò lórí ipò, ó ní sàn án láàrin ajé báyìí ní mo ní pẹ̀kọ̀rọ̀. Ó ní kí Ògúndòyìn kó má gọ sí ẹ̀yìn ìka kan ṣoṣo, kó bọ́ sí ìta láti dá orúkọ àwọn ènìyàn ọ̀hún kí gbogbo èèyàn lè mọ irúfẹ́ àwọn ẹni ibi èyí tó ń tì ní ẹ̀yìn. Bẹ́ẹ̀ bá gbàgbé, Adéolú Adélékè òun ló jẹ́ agbẹnusọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ láàrin ọdún 2003 sí ọdún 2007 ní pẹ̀lú ó tún jẹ́ ọ̀kan nínú àwọn tí wọ́n mú igun pàtàkì lọ́dún 2005 ní ìgbà tí wọ́n fi yọ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, eyín Olúbàdàn tilẹ̀ Ìbàdàn lọ́wọ́ yìí, Ọba Adéwọ̀lú Ràṣídì Ládọjà, nígbà tí wọ́n fi yọ kúrò lórí ipò. Adeleke jẹ́ ọ̀kan nínú àwọn tí wọ́n gbé ìgbésẹ̀ náà tí wọ́n fi yọ Adéwọ̀lú Ládọjà kúrò lórí ipò gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2005. Wàyí o, nínú ọ̀rọ̀ tí Adéolú Adeleke wá sọ, ó ní kí Ògúndòyìn kó má parọ́, bẹ́ẹ̀ sì rèé kó má faṣọ àṣírí bo àwọn ẹni ibi èyí tó ní kó gba owó kí àwọn akẹgbẹ́ rẹ̀ kí wọ́n jọ lẹ̀dí àpò pọ̀ láti yọ Ṣèyí Mákindé kúrò lórí ipò. Ó ní kó bọ́ sí ìta gbangba láti dá orúkọ wọn ṣàn án láàrin, kò sí ẹnikẹ́ni tí yóò ṣẹ̀rù bà á, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n ní kí Ògúndòyìn kó sọ àti ìwà tí wọ́n ní kó wò. Lákòótán nínú ìròyìn wa fún ti tòní, iná mọ òrara ó mà ṣiṣẹ́ ibi èyí tó jó ilé jó dúkìá ọ̀kan nínú àwọn òṣèré sinimá àgbéléwò ti Yorùbá ilẹ̀ wa Nàìjíríà, eyín Adéọlá Ṣórẹ̀mí, èyí tí gbogbo ènìyàn mọ̀ sí Ọmọọba Dubai, eyín Láńkó Ọmọọba Dubai o. Nínú ọ̀sẹ̀ yìí, ní ọ̀sán ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí ni wọ́n ní iná ọ̀hún ó ṣiṣẹ́ ibi èyí tó jó ilé Ọmọọba Láńkó Dubai, tí wọ́n sì ní gbogbo dúkìá rẹ̀ pátápátá nínú ọ̀hún ló jó nígbà tí Láńkó Ọmọọba Dubai tó gbéra lọ sílùú Ìbàdàn fún iṣẹ́ àkànṣe kan àti ètò kan èyí tó ní pẹ̀lú Àgbàlá Gabriel nílẹ̀ Ìbàdàn. Ó ní nínú ìrìnàjò ọ̀hún, lẹ́nu gẹ́rẹ́ tóun dá ẹnu wọ ìlú Ìbàdàn ni wọ́n pe òun lórí aago wípé iná ó ti sọ nínú ilé òun. Ó ní kóun tó yí padà sí ilé, iná ti jó gbogbo dúkìá èyí tó ń bẹ nínú ilé náà. Ó ní ọpẹ́ pàtàkì kan ṣoṣo ní wípé kò sí ẹ̀mí kankan tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ. Ìyàwó rẹ̀ tẹ́lẹ̀ rí, Màmá No Network, òun náà fi ọ̀rọ̀ náà léde lórí ìkànnì Instagram rẹ̀ níbi tó ti bá Ọmọọba Dubai tó ti bá a kẹ́dùn. Ó ní lótìtọ́ lódodo, bá a bá ń jà bíi kákúkọ́ o. Ó ní òun bá Láńkó Ọmọọba Dubai kẹ́dùn, òun sì kí wípé ti ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ó ní Ọlọ́run yóò fi ọ̀pọ̀lọpọ̀ ohun rere rọ́pò, wípé ilé ọba tó jóná ẹwà ńlọ́bùkún, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Madam No Network tó fi sórí ìkànnì ayélujára rẹ̀ lórí iná èyí tó jó ilé Láńkó Ọmọọba Dubai. Tó ẹ̀yin ará, ìròyìn wa kò ní jù báyìí lọ fún ti tòní títí di ìgbà míì tẹ́ máa láǹfààní láti gbọ́ tòrè míì nílé iṣẹ́ wa. Mo gbà á ní àdúrà wípé iná kò ní jó dúkìá wa. Fúnmi Adénúgà lẹni tó mú ìròyìn ọ̀hún wá sí ojú ìwòran yín. Ẹ ṣeun fún ìtẹ́tísí wa. Ire o.
Ìròyìn fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.